Onímọ̀ ìlera kan, ìyẹn dókítà tí ó mọ̀ nípa ìtọ́jú àwọn èèyàn, Dókítà Rasheed Ọláníyì, ó mà ti sọ̀rọ̀ nípa gbajúgbajà ọ̀kan lára àwọn oníṣòwò ìlú Èkó tó tún ti fẹ̀yìntì nídìí iṣẹ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè yìí, ìyẹn kọ́sítọ́ọ̀mù, ìyẹn Ọ̀túnba Kúnlé Akínyẹlé tó dolóògbé láìpẹ́ yìí, tó sì jẹ́ pé Dókítà Rasheed Ọláníyì ó ti sọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà tí Ọ̀túnba Kúnlé Akínyẹlé tó jẹ́ ọ̀kan lára àwọn tó ní ilé ìtura ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ oníṣòwò ńlá tó ti ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ ikú ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí. Láìpẹ́ yìí ni Ọ̀túnba Kúnlé Akínyẹlé inú máa kú lójijì tí ìṣẹ̀lẹ̀ ikú ẹ̀ tó sì káàkiri gbogbo àgbáyé, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ẹ̀rọ ayélujára. Èyí tí ikú Ọ̀túnba Kúnlé Akínyẹlé tó fi gbajúmọ̀ láàrin àwọn ọmọ Nàìjíríà ìnìbí fọ́nrán fídíò ikú ẹ̀ bó ṣe gba orí ẹ̀rọ ayélujára. Ìyàwó Ọ̀túnba Kúnlé Akínyẹlé inú ń ṣayẹyẹ ọjọ́ bíi 60 ọdún ẹ̀, 60 years birthday. Bẹ́ẹ̀ ni Ọ̀túnba Kúnlé Akínyẹlé ó fi lé pọntí, ó fọ̀nà rokà láti ṣe ayẹyẹ 60 ọdún tí ìyàwó ẹ̀ pé lórílẹ̀ ayé, nítorí pé ìyàwó náà ó jẹ́ ìyàwó gidi sí i. Àsìkò tí wọ́n sì ń dúpẹ́ nínú ṣọ́ọ̀ṣì tí wọ́n ń ṣọpẹ́ lọ́wọ́ tí Ọ̀túnba Kúnlé Akínyẹlé ń sọ̀rọ̀ lọ́wọ́, ìní bàbá náà ló máa mẹ́yìn lọlẹ̀ lójijì, tó sì jẹ́ pé níṣe ló ṣubú wẹ́gẹ́ tó kú sínú ṣọ́ọ̀ṣì. Bó tilẹ̀ jẹ́ wípé lásìkò tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, àwọn èèyàn wọ́n ń ká fídíò ìṣẹ̀lẹ̀ náà sílẹ̀ nítorí pé wọn àmọ́ pa burú máa ṣẹlẹ̀. Èrò àwọn tó ń ká sílẹ̀ ni pé lẹ́yìn ayẹyẹ wọn yóò lè máa ṣe àtúnwò fídíò náà, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé àkásílẹ̀ ìṣẹ̀lẹ̀ ikú Ọ̀túnba Kúnlé Akínyẹlé ni wọ́n ń ká sílẹ̀. Gbára tí fọ́nrán fídíò ìṣẹ̀lẹ̀ tó sì lu orí ẹ̀rọ ayélujára pa ńláriwo ti ṣẹlẹ̀, táwọn èèyàn sì ń káàánú Ọ̀túnba Kúnlé Akínyẹlé tó kú lọ́jọ́ ẹ̀yẹ ìyàwó ẹ̀ náà. Ṣá onígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú ìwé ìròyìn Punch nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe pẹ̀lú wọn, ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọ̀túnba Kúnlé Akínyẹlé, Dókítà Rasheed Ọláníyì, ó ti ṣàlàyé, ó ti tú àṣírí nípa ikú tó pa Ọ̀túnba Kúnlé Akínyẹlé o. Ó ní tóun rí sí i òun ni wípé ó ti ṣe wàhálà jù. Ó ní kó tó ṣubú lásìkò tó ń ṣe ìdúpẹ́ lọ́wọ́, ó ní dẹ́rẹ́bẹ̀ kẹ́ sọ fóun pé ó ti kọ́kọ́ jókòó sínú mọ́tò tí ó jẹ́ pé òun lòún dá omi lé lórí àti ẹsẹ̀. Ó ní ìfúnpẹ̀ inú ga jù àti pé ọkàn ló daṣẹ́ sílẹ̀ lójijì tó lóyìnbó ń pè ní heart attack. Ó ní kì í ṣe iṣẹ́ ayé kankan táwọn èèyàn ń sọ, bẹ́ẹ̀ ló lóun wà nínú ṣọ́ọ̀ṣì náà, àti wípé òun jẹ́ ọ̀rẹ́ àti dókítà fún Kúnlé Akínyẹlé nítorí pé ọ̀rẹ́ 40 ọdún lé 40 years friendship ni àwọn tí ń ṣe láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ó jẹ́ kó dìímọ̀ pé ní tó wá tó fa ikú òjijì Kúnlé Akínyẹlé ni pé wọn ò jẹ́ kóun sáré ṣe ìtọ́jú ẹ̀ ní kíákíá bó ṣe ṣubú. Gẹ́gẹ́ bí onímọ̀ nípa ìlera, ó ló ní nǹkan tí wọ́n ń pè ní CPR tó yẹ káwọn kọ́kọ́ ṣe láti fi jí Kúnlé Akínyẹlé, èyí tó ń pè ní cardiopulmonary resuscitation or mouth-to-mouth resuscitation. Oníbòǹbá ṣe ni kò yẹ kí Kúnlé Akínyẹlé kú, ṣùgbọ́n ní lásìkò tóun fẹ́ máa ṣe níṣẹ́ làwọn ọ̀dọ́ bíi méjì mẹ́ta kan tí òun pé kóun kúrò ńbẹ̀ kán jẹ́ káwọn máa gbé lọ sílé ìwòsàn. Onígbà táwọn wá délé ìwòsàn, ó ní nǹkan tóun fẹ́ ṣe náà ni àwọn dókítà ń ṣe fún Kúnlé Akínyẹlé. Kódà ó lóun náà tó darapọ̀ mọ́ láti ṣe, ṣùgbọ́n tẹ́pọ̀ ògbòrò mọ́ tó ti kú. Ó ní lòun wá sọ fún wọn pé ṣé wọ́n rí i kánà ti jẹ́ kóun ṣe nǹkan tán ṣẹ̀ṣẹ̀ wá ṣe nílé ìwòsàn fún un nínú ṣọ́ọ̀ṣì náà ni kò bá má kú. Ṣùgbọ́n Dókítà Rasheed Ọláníyì ní ọjọ́ tí kú bá máa dé, nǹkan náà ni yóò mú dání, àòrítọ́ lọ́jọ́ ṣe. Bẹ́ẹ̀ ló ròyìn Kúnlé Akínyẹlé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ dáadáa. Ó ní òsín táwọn méjèèjì táwọn fi ń pamọ́ fúnra wọn o, àti pé gbogbo ètò ìlera ẹ̀ nínú wà lọ́wọ́ òun tóun mọ̀ nípa ẹ̀, tó sì ní ikú ẹ̀ ó bà òun lọ́kàn jẹ́ kọjá sísọ.